Sonorous voices of the smartly dressed choristers of the Babamuboni Memorial Anglican Church in Ekiti, Ekiti State, on Thursday, November 22nd, 2018, enlivened everywhere with tuneful hymns, which became almost like a clarion call for well-wishers to answer as gregarious guests made their way to the church premises for the wake-up service of an unforgettable father, a remarkable patriarch, and an indomitable community leader, Pa Stephen Ogunjuyigbe Bamidele. While Baba's lifeless body lay still in his casket in front of his house, guests gathered under a large marquee in front of the church to be part of the wake-up service. Typical of any wake-up, the service was a perfect blend of hymns which cascaded all through, with guests reciting every bit of it, either sitting or standing. The Bible readings soon gave way for testimonies as willing testifiers from the family, the community, and the church gave accounts of how worthy Baba Bamidele lived.
Méjì wọ́n jẹ́ ẹni tó jẹ́ pé wọ́n fi ọ̀rọ̀ ọmọ àwọn ọmọ wọn, wọ́n fi jáfara, wọ́n fi ṣeré, wọ́n fi ọ̀rọ̀ ọmọ wọn, wọ́n fi ṣe priority. Ó jẹ́ ohun àkọ́kọ́ fún wọn. Wọ́n ní ìfẹ́ ènìyàn. Bọ́n ṣe ní ìfẹ́ Ọlọ́run tán bẹ̀rù Ọlọ́run, bẹ́ẹ̀ náà ní ìfẹ́ ènìyàn. Láàárín ẹbí gan tó ti jáde, wọn ò fẹ́ kí ibẹ̀ ó bàjẹ́ nígbà ayé wọn, wọn sì fẹ́ kí ibẹ̀ gan kó tún bàjẹ́ nígbà tí Olúwa bá tún pè wọ́n sọ́dọ̀ bó ṣe pè wọ́n sọ́dọ̀ yìí. So ìdí náà tó jẹ́ pé gbogbo àwa ọmọ àmì àgbọ́ ara wa yé, a sì ń nífẹ̀ẹ́ ara wa. Ohun tá a gbá dámì tá a jogún bá lọ́wọ́ bàbá wa tó Olúwa pè sọ́dọ̀ nìyẹn.
While rhetorically asking the question, "Who is Jesus to you?" Venerable Dr. Joshua Adeyemo preached the message of salvation.
Baba has gone. He has done his own according to the ability God has given unto him. And now, we have two churches. We have the church militant and we have the church triumphant. Baba has entered into the church triumphant. Ask somebody beside you, who is Jesus to you? Let Jesus be your savior.
As the day drew forth to dark hours, the families and children of Baba were called out in batches to dance in the Thanksgiving session. Evangelist Downcy Gospel Band then took over as she dished out Christian songs in an entertaining traditional lyrics. The next day, the Babamuboni Anglican Church in Ekiti witnessed an influx of guests from the VIPs to the locals. They have all come to bid farewell to a community leader who impacted many lives while alive, but now laying lifeless in the bell's casket placed at the center of the church for all to see, especially the children and the important dignitaries led by Nigerian's Vice President Yemi Osinbajo. While admonishing everyone to prepare for eternity, the Diocesan Bishop of Ekiti, Christopher Omotunde, sermonized lengthily.
Here on earth that we prepare for eternity. You don't get there before you start preparing. Your preparation starts from here. And once your preparation here on earth is faulty, your eternity is faulty forever.
While noting that the ongoing celebration was of two parts, the celebration of the life of Baba and the celebration of God's faithfulness over his own life for sparing him to witness this day, the speech of the second son of Baba, Michael Opeyemi Bamidele, was full of thanks
Behind that casket is a man who trained as a tailor, gave birth to 12 children, never had an opportunity of even finishing a primary school education. But to the glory of God, three of his children, lawyers, one is a medical doctor, and all 12 of us are educated. Your Excellencies, a tailor could not have asked for anything better than the Vice President of the Federal Republic of Nigeria and the sitting governor of the state of Ekiti leading other dignitaries to come and pay him the last respect.
Following suit in giving addresses were Governors Kayode Fayemi of Ekiti State and Rotimi Akeredolu of Ondo State.
Ní ọjọ́ àkọ́kọ́ tí a kọ́kọ́ mú fún ẹ̀sìn kẹyìn yìí fún bàbá wa, àmọ́ ó yé Ọlọ́run, nǹkan tí ìbá dẹ̀ dojú ẹ̀ bolẹ̀, Ọlọ́run bá wa mú kúrò. Òun ni ọpẹ́ wa ṣe pọ̀. Lóòótọ́, ẹ̀sìn kẹyìn là ń ṣe, ẹ̀sìn ìdúpẹ́ ni, àmọ́ àjọ̀dún náà ni, torí pé bàbá wa tí wọ́n fi ayé yìí sílẹ̀, wọ́n fi í lẹ̀ nígbà tó jẹ́ pé bí a ṣe ń kẹ́dùn náà ni à ń dúpẹ́.
Pé Ọpẹ́ wà láyé lọ́jọ́ ìní, ó tó nǹkan tá a máa fi máa dúpẹ́. Àyè ọpẹ́ wa pọ̀ o, torí ó ti ṣe pé a ṣe ẹ̀sìn kẹyìn fún bàbá, ó ti ń pè wá. Ẹ̀yìn èmi àti gómìnà Akáyọ̀dé ló wà tí ọta àbọ̀n dún. Tàbá wò pé ọpẹ́ kọ́ yẹn, ọpẹ́ kọ́ yẹn. Bàmọ́dẹ̀ tí wá lọ bá tí wọ́n wá wọ ọpẹ́ lọ hospital l'Ékòó, àjọ wà ní hospital ní Èkìtì nígbà tó wọ̀ l'Ékòó kó tó lọ sí ìlú ọba. Nǹkan tó fi di dandan ká wà níbí lẹ́ni nìyẹn, nítorí pé àwa dúpẹ́ fọlọ́run pé Ọpẹ́ wà láyé láti ṣe ètò ìkẹyìn fún bàbá.
And finally, the Vice President, Yemi Osinbajo.
Máa mọ̀ ayé yìí fẹ́lẹ́fẹ́lẹ́ gidi ni. A dẹ̀ ní láti lò ó bí ẹni tó ń ronú, bí ẹni tó nírònú. Mo dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọ̀rẹ́ mi Ọpẹ́ Bámidélé ó wà láyé, ó dẹ̀ wà láàyè lẹ́ni láti lè sin bàbá ẹ̀. Nǹkan tí ta bá lo mọ́tò lẹ́ni á bàjẹ́, ilé gan pàápàá. Nǹkan tí bàbá filẹ̀ fún wọn, fún àwọn ọmọ ní Jésù Kristi. Jésù Kristi nìkan la fi lè jogún ìyè àìnípẹ̀kun. Ìyè àìnípẹ̀kun yẹn ni bàbá filẹ̀. Nǹkan tí Bíbélì fi wí pé ènìyàn rere fi ogún sílẹ̀ fún àwọn ọmọ ọmọ rẹ̀.
The sequence of speeches soon gave way for the Thanksgiving session as everyone danced forward to celebrate with the Bamidele family. The Hallelujah Chorus brought the service to a gradual end. The recessional hymn finally put an end to all activities at the church as everyone filed out with Baba's casket being carried shoulders high. The pallbearers did well with their dances with the caskets from the church till they finally arrived at Baba's house. There, Baba was finally laid to rest. With solemn hymns and the dust-to-dust rites, the curtains finally drew for a man who lived a life of purpose up to the ripe old age of 86. Son of a colonial policeman, Ogunjuyigbe Stephen Bamidele was born in 1932 in Iyin-Ekiti, Ekiti State. Baba originally trained as a tailor before he later trained again as a broadcasting technician, after which he joined the Nigerian Rediffusion Broadcasting Service Company. After a meritorious service, he fully retired and settled back home in Iyin-Ekiti, where he spent the rest of his life. He was a founding member of the Action Congress, AC, and was elected as the chairman in Ward B in Iyin-Ekiti. Though Baba is no more, but his leadership attributes remains as the children of Baba too in their own rights are leading lights in their own endeavors and political elites of Iyin-Ekiti in particular and Ekiti State in general. One of Baba's sons, Honorable Michael Opeyemi Bamidele, is a leader by all standards and a political force to reckon with. Popularly known as MOB, Michael Opeyemi Bamidele is a lawyer, human rights activist, and a politician. Presently, he is the candidate of the All Progressive Congress, APC, for Ekiti Central Senatorial District. The rich political profiles of Opeyemi Bamidele and the goodwill he enjoys were the reasons why the spacious field of Eyemote Grammar School in Ekiti became a beehive of activities, with marquees dotting everywhere as the reception held sway for the rest of the day.
Bọ́mọdé bá júbà àgbà, àròkọ dalẹ̀ ìbà ni mo ṣe.
In no time, guests filled every available space as they were treated to the best of times.
Olórí epo ìdè nínú ọgbà àjàrà Olúwa kò sì máa gbàdúrà. Ayé lè máa wú kọ́lá.
With the king of Juju music, King Sunny Ade, on the bandstand, there was no dull moment all through.
Ìrọ̀lá tó fojú wo wájú rọlá ń fẹ́. Ó fojú wẹ̀yìn ọlá ń fẹ́ o.
One after the other, the children of Baba and their guests were called upstage to dance.
Ayé orí ẹ̀ nínú oko ó balẹ̀ lọ rẹpẹtẹ. Ilá ìlú rẹ̀ ọba ní nílẹ̀ ẹ̀gàn. Ìgbín inú kòkó tó fi mọ́ sínú ẹ̀gàn. Wọn ò má fi wọ́n rẹ́sẹ̀lẹ́sì lọ́kùn àgíríkì tó bára lọ.
The obviously thrilled guests enjoyed every bit of the evening.
Wọ́n ti gbọ́ ọ̀rọ̀ lé wa tó wí pé.
As the day drew to the dark hours, Opeyemi Bamidele was called up to dance.
Bí mo bá lọ́lá sí, bí mo bá ní ìlà àwùjọ bíi ti Ọpẹ́yẹmí o. Inú mi á dùn ṣọṣọ. Owó dùn ún ní, owó dùn ún ló bá. Olúwa kò wọ́n dàbí lọ́la.
The stage got transformed to a theater of felicities as his gorgeous and elite friends surrounded him to jig to the melodious thrills of the king of world beats.
Kìjikìji o bàbá dé. MOB dé. Orúkọ ní gbé níbi. Àtúmọ̀ kan níbi wọ́n gbé dáná irọ́. Jáwọn láyà bí òkè. Àràbà ńlá. Tòun ti bòjì. Ẹni ayé ń fẹ́ tọ́lá múra. Ọ̀pọ̀ yẹn ní kòkè lódò. Kápára ó tó já. Àwọn lókùn kí wọ́n múra. Wọ́n wí fún wọn pé.
Red Carpet TV spoke with some of the children of Baba.
My daddy was a true giver. He was a disciplinarian. Baba loved all his children. He gave us the best education. I love him so much. And I know I will miss Baba.
Oríta Ìgìrì, ọmọ igúrù nílé, igúrù lóko, egúrù ní ṣàkàtà, ọmọ lóore ìjòkó ibi tíá, ọmọ alágbàdo rárá, ọmọ àrẹ̀mọ̀nà gbé sínú àgbàdo.
I would say that because of what he has exemplified, you know, being a godly man, I would say for them to continue in that way. And because he has a large family, I will advise them to kind of be united now, because he was kind of the thing that brought them together. Now that he's gone, They have to now themselves come closer together so that they don't lose what they had when he was alive.
I only say I return all the glory to God Almighty. I'm a very happy man, as you could see. Happy that rather than being the one to be buried, I am alive to bury my father. I'm very happy that today I could join the rest of my siblings to bury my dad, because I remember telling them on my hospital bed in June to go ahead and bury, you know, the remains of our father. And my senior brother said to me, "Never." You know. He said never, believing God that I will be well. He said never, believing that I will be alive, hale and hearty to do what I was meant to do as a child, to join the rest of the family in giving our dad a befitting burial. He said it in faith, you know, and God answered our prayer.
From the Red Carpet TV crew, we felicitate with the children of Baba on the success of the burial ceremony.
Kẹ́ni má ní ṣe kò ní débi. Ó ń bọ̀, ó ti dé. Ire tó kó lọ́nà ló jẹ́ ó pẹ́. Kẹ́ni má ní ṣe kò ní débi. Ó ń bọ̀, MOB. Ó ti dé. Ire tó kó lọ́nà ló jẹ́ ó pẹ́. Èyí ó.